Àjọ aláàánú ti Peter Akínọlá ni ó jẹ́ eléyìí tí olórí ìjọ Anglican tẹ́lẹ̀, Ẹni Ọ̀wọ̀ Jùlọ Peter Jasper Akínọlá gbé kalẹ̀. Ó jẹ́ àjọ kan tí ó ní ojúṣe láti fi agbára kún àwọn ọ̀dọ́, pàápàá agbára ètò ọrọ̀ ajé, kí ó sì gba àwọn tí wọ́n ń ṣègbé kúrò lójúnà ìparun nípa mímú wọn wá sọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni kó ran ìjọ lọ́wọ́ láti lè dúró déédé fún ìdàgbàsókè ẹ̀mí àwọn ènìyàn. Ẹ̀ka tí ó ń rí sí ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ ti àjọ náà ni ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ lórí àwọn ọ̀kan-ò-jọ̀kan iṣẹ́ ọwọ́, lára wọn tí a ti rí aṣọ rírán, ètò tí ó jẹmọ́ ti iná àti ìpèsè oúnjẹ àti àwọn ètò mìíràn bẹ́ẹ̀. 79 nínú àwọn ọ̀dọ́ yìí tí ó wá fún ètò ìkẹ́kọ̀ọ́ olóṣù 9 ti ọdún 2023 ni wọ́n pín àwọn ohun èlò tí wọn yóò lò láti máa ṣiṣẹ́ fún, eléyìí tí yóò ràn wọ́n lọ́wọ́ láti lè mọ iṣẹ́ náà dáadáa kí wọ́n sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́yìn ìkẹ́kọ̀ọ́ wọn.
Kọ́ wọn níṣẹ́ yẹn, iṣẹ́ ọwọ́ gangan là ń kọ́ bí. Bẹ́ẹ̀ bá dẹ̀ kọ́ iṣẹ́ ọwọ́ tán, ó nídìí irinṣẹ́ tó máa ṣe nǹkan tá à ń ṣe nìyẹn. Àwọn tó ń ràn wọ́n lọ́wọ́, tó ń ràn àwọn ọmọ yẹn wá síbí bàtà ń pè ní sponsors, àwọn ni wọ́n ṣe gbogbo ètò nǹkan tẹ̀ ń wò yìí.
Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, tí ó wá síbi ètò náà rọ àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà láti ní ìmọ̀ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́. Àwọn ohun èlò tí wọ́n fún àwọn tí wọ́n jẹ àǹfààní yìí ni àwọn ohun èlò fún iṣẹ́ jórinjórin, iṣẹ́ aṣọ rírán, àwọn ẹ̀rọ kọ̀m̀pútà tí wọ́n ń gbé lórí ẹsẹ̀ àti àwọn ohun èlò oúnjẹ gbígbọ́ àti àwọn ohun èlò mìíràn bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ àǹfààní yìí ni wọ́n gbóṣùbà tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àjọ Peter Akínọlá Foundation àti àwọn àjọ tí ó ṣe agbátẹrù ètò ìkẹ́kọ̀ọ́ wọn níbẹ̀. Àjọ Peter Akínọlá Foundation tí a gbé kalẹ̀ ní ọdún 2010 ni ó ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún ó kéré tán 2,000 àwọn ọ̀dọ́ tí wọ́n sì ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ tí wọ́n wá kọ́ níbẹ̀. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.